Motivational talk yẹn lórí TikTok.
Tó ládàá, tó lọ́bẹ, tó ní rọ́bà. Ẹ wo gbogbo ara ògiri yẹn, ẹ̀jẹ̀ ló yí ká. Ṣé á ní ẹ̀jẹ̀ ọmọbìnrin yẹn nìkan? Ẹ wo ẹ̀jẹ̀ tó gbè sínú rọ́bà. Ọ̀tọ̀ lẹni tí ó tà yẹn fún, ọ̀tọ̀ lẹni tí ó gbé lọ fún, kàn fi hàn tú fún fẹ́ nìyẹn. Àní tí ń bọ̀ lórí ìjọba òṣèjọba, àwa lébi ń pa wá, àwọn kan ń sáré bí wọ́n ó ṣe pa wá lẹ́nu mọ́. Nǹkan Gaza wa, ara ń kan àwọn abiyamọ gidi. Kí wàá ní gbogbo àwọn Yorùbá wa ń kígbe Boko Haram, Boko Haram? Ẹ gbọ́n tí Gumi sọjọ́ sí, ó lẹ́ ń kígbe pé Fúlàní tó pa ọ̀dọ́mọbìnrin tó lóun fẹ́ mú ní àṣẹ àyà, irọ́ ni, ó fẹ́ lò ó ni. Ẹ wo arákùnrin tó ṣẹlẹ̀ ní Àbújá náà, wọ́n sì ń gbé kiri àti ìmọ̀rú ṣe rí gbogbo nǹkan ṣe yìí. Ìjọba wà tó múlẹ̀, tó fẹsẹ̀ tilẹ̀ kó ká.